Gbajúgbajà olóṣèlú ilẹ̀ Haúsá ni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) láti ilẹ̀ Haúsá, ìyún Alhaji Saliu Lukman, ó mà ti sọ̀rọ̀, ó ti kọ lẹ́tà ránṣẹ́ sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì gba bàbá náà àti gbogbo àwọn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí nímọ̀ràn wípé àsìkò ti tó kán dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀, kán kó gbogbo olóṣèlú pátápátá ní Nàìjíríà, kán kó wọn jọ sábẹ́ ẹgbẹ́ kan yan àwọn alátakò láti lè gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti láti lè lé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kúrò lórí àlééfà lọ́dún 2027. Ẹ rántí pé ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Saliu Lukman tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ó máa ń gbèjà ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó di ààrẹ orílẹ̀-èdè lọ́dún tó kọjá ni. Ṣùgbọ́n lẹ́yìn oṣù díẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó di ààrẹ ní Saliu Lukman ló ti bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti Tinubu. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí ẹ̀ pé àwọn kan wọ́n ti gbàjọba mọ́ lọ́wọ́ tí wọn kò jẹ́ kó mọ ohun tó ń lọ ń ta, tó sì jẹ́ pé gbogbo nǹkan tí Tinubu ń ṣe bí ìgbà pàwọn kàbá ìyẹn àwọn tó ń darí èèyàn náà ń darí ẹ̀ lábẹ́lẹ̀ ìní ọ̀rọ̀ ń jọ. Saliu Lukman ó tún ń sọ fún Tinubu wípé gbogbo àwọn tó jìṣẹ́ jìyà fún un tó jẹ́ ọmọ ẹgbẹ́ ìní bàbá náà ló ti pàtì tí ò jẹ́ kán rí, tó sì jẹ́ kó dìímọ̀ pé eléyìí léwu nígbà tí wọn kò dá Saliu Lukman lóhùn, tó jẹ́ pé ó tún jẹ́ kó dìímọ̀ pé ó lójú ẹni tán lè jẹ́ kó rí Tinubu lásìkò yìí. Ó ní Tinubu táwọn rí ṣeré ńgbà tó nílò ìrànlọ́wọ́ àwọn ńgbà tágbára dé, ọ̀pọ̀ àwọn tó fẹ́ rí ni ò jẹ́ kó rí mọ́. Lẹ́yìn tí Saliu Lukman tó ti sọ̀rọ̀ tí kò sì sí ìgbésẹ̀ tí wọ́n ránṣẹ́ pé tí Tinubu náà bá sọ̀rọ̀, ẹni ọkùnrin náà ló padà kọ̀wé fipò sílẹ̀ pé òun kò ṣe ẹgbẹ́ òṣèlú APC mọ́. Ṣùgbọ́n nínú lẹ́tà tí Saliu Lukman tó máa fi síta nínú ọ̀sẹ̀ tuntun tá a wà yìí, èyí tó pe àkọlé ní Satanic Leadership at Nigeria's Boiling Point, ni ló ti kọ lẹ́tà ọ̀hún sí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó gbayé mọ̀ sí Ẹbọrọ Òwu. Ó ní gẹ́gẹ́ bí bàbá náà tó ṣe fẹ́ẹ́ jẹ́ olórí orílẹ̀-èdè tó gbajúmọ̀ tó lẹ́nu tó tó lórúkọ jù Nàìjíríà, ó lásìkò tó kó dìde gírì kókó gbogbo àwọn akẹgbẹ́ ẹ̀ tó ti darí orílẹ̀-èdè tẹ́lẹ̀, àwọn bíi ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Yakubu Gowon, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari àti ọ̀mọ̀wé Goodluck Jonathan. Wọn ló máa dára kó tètè kó gbogbo wọn sòdí kájọ jíròrò, kájọ forí lórí, kájọ fikùn lukùn láti jọ dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ èyí tí wọn yóò kó gbogbo àwọn alátakò sí láti lè gba ìjọba lọ́wọ́ Tinubu. Saliu Lukman ní bí wọ́n bá ṣe léyìí táwọn olóṣèlú alátakò tí ó ń kálukú lọ ń dá olùdíje gbé sílẹ̀, ó ní Tinubu yóò lù wọ́n lùkulù lọ́dún 2027, ìrọ̀rùn ni yóò sì fi jáwé olúborí. Saliu Lukman ní àṣírí tó tú sóun lọ́wọ́ báyìí ni pé dípò káwọn olóṣèlú alátakò kan kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú kan, ó ní ṣe ló jẹ́ pé ọ̀pọ̀ wọn, pàápàá àwọn gbajúmọ̀ olóṣèlú, ló ti ń sáré kiri, ló ń ṣèpàdé kiri lórí bí wọn yóò ṣe di olùdíje ẹgbẹ́ òṣèlú wọn fún ipò ààrẹ ọdún 2027. Orílẹ̀ aburú ńlá ni yóò kó bá wọn, yóò sì tún jẹ́ kí Tinubu kó jáwé olúborí nírọ̀rùn, nítorí wípé wọ́n bá parapọ̀ sójú kan nínú ẹgbẹ́ òṣèlú kan ìní wọ́n lè lé Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC dànù.